Èèyàn méje fara pa, ọ̀pọ̀ dúkìá ṣègbè lásìkò ìjà Yorùbá àti Bàrùbá ní Kwara. Ó kéré tán, èèyàn méje ló fara pa yánnayànna tí ilé méjì àti àwọn nǹkan míín sì jóná nígbà tí àwọn ẹ̀yà Bàrùbá, Bàtọ́nù àti Yorùbá kọjú ìjà síra wọn nílùú Chikanda níjọba ìbílẹ̀ Baruten nípínlẹ̀ Kwara lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 3 oṣù kínní ọdún yìí. Aláròye gbọ́ pé ọmọ Yorùbá kan, Nafiu Àmùdá, ló gbé fọ́nrán fídíò kan jáde lórí ayélujára níbi tó ti ń bú ẹ̀yà Bàrùbá, tó ń pè wọ́n ní ẹranko àti àwọn orúkọ burúkú míì. Èyí ló ṣokùnfà ìjà tó wáyé láàrin Bàrùbá àti Yorùbá, èyí tó sì mú kí Àmùdá tó dá wàhálà náà sílẹ̀ sá lọ sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n má bàa pa á. Ọ̀kan lára àwọn olùgbé ìlú ọ̀hún tó bá wa sọ̀rọ̀ ṣùgbọ́n tó ní ká forúkọ bo òun láṣìírí sọ pé ohun tó ṣokùnfà rògbòdìyàn ọ̀hún ti bẹ̀rẹ̀ láti bí ọjọ́ 3 sẹ́yìn kó tó di pé ìjà náà bẹ̀rẹ̀ láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé òpin ọ̀sẹ̀ yìí, níbi tí èèyàn méje ti farapa tí wọ́n sì dáná sun ilé méjì tó jóná gbúrúgbúrú, tí dúkìá ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù sì ṣègbé. Ó ní ohun tó mú ọ̀rọ̀ náà le gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe wí ni bí fídíò kan ṣe gba orí ayélujára níbi tí ọmọ Yorùbá ti ń sọ̀rọ̀ òdì sí àwọn ẹ̀yà Bàrùbá, táwọn yẹn sì fẹ́ gbẹ̀san lára gbogbo àwọn Yorùbá tó ń gbé ní Ṣìkàndá níjọba ìbílẹ̀ Baruten. Ní báyìí, alága afúnṣọ́ ìjọba ìbílẹ̀ Baruten ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ sílùú náà tí àlàáfíà sì ti ń padà síbẹ̀ ní kíákíá. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.